Ẹ ta ló sọ pé kò pọ̀ kẹ̀? Ẹ ó fi fìyó pàpà, ẹ ó fi fìyó pàpà, ẹ àwọn ọmọ ṣùkúṣùkú, ẹ ṣùkúṣùkú. Oh my God! See me now, see me now, see my hair dey blinking blinking now. See now, oh yeah now, see now. Mi bá wọn polówó, mo ṣe tèmi ni o. So you guys remember this wig that I bought on Temu, that this human hair, this human hair, very soft, very very soft. Mo ti ní tí n bá ti fẹ́ wá lò, máa wá lò fún yín, máa wá sọ fún yín pé if you want to buy wig on Temu, just go and buy it, but it depends on your money, okay? So Temu mo ti get ele. Ẹ̀yin guys, ẹ̀yin tẹ́ bá follow mi, ẹ ti mọ̀ human hair ni o, real human hair òun lélẹ̀. Bó ṣe wà yìí, ẹ ti rí, ó dẹ̀ soft yẹn bó ṣe wà yìí. Ah, ó dà pé mo ti gbàgbé length eléyìí tí mo mú. Ẹ ti rí ibi tó dé, ẹ jẹ́ n garùn díẹ̀. Ẹ ti rí ibi tí length ẹ dé. Àwọn míì wà tó ṣùgùn jù bẹ́ẹ̀ yẹn lọ, so ó depend lórí tẹ́ bá ṣe fẹ́ kí length ẹ dé. So in two ways lẹ fi lè lo weave on yìí bó ṣe wà yìí. Number one, ẹ lè jẹ́ kó coil báyìí, bó ṣe gbé wá lélẹ̀ tó ṣe coil. So ẹ máa rántí pé mo sọ́njọ́ yẹn pé mo ti fọ̀, so mo lè fi sórí. So now mo ti fọ̀, ó ti gbẹ, mo ti coil ẹ̀, ó yànà. So òun lélẹ̀. Then the second way, ẹ ti the first way ní ó coil yìí, the second way yẹn ló funny jù. Bó ṣe wà yìí, tí n bá mú brush, tí n bá yà á tán, tí mo yà, tí mo yà wá, àwọn á full, àwọn á full, àwọn á dàbí natural hair gangan. Ó máa full débi pé èmi kan máa wò pé, ah, ṣé nǹkan tí mo fomi sí tó lẹ̀ ní ìsìn tó coil báyìí ló wá full? Ó máa rough, but ó máa full, but you will like it, you will definitely like it, okay? Mi ì bá wọn polówó, mo kàn ń sọ fún yín ni o, torí wọn fún mi lówó. So ẹ ti rí, ó fine, ó fine. If you want to order your hair, order it on Temu. Ẹ ti rí bẹ́yẹn, ẹ ti rí, very fine human hair. So mo sọ fún yín pé Temu là ń bá deal ní time yìí. This time around is Temu. Ẹ̀yin tẹ́ bá ti subscribe sí Follow Family, ẹ bá wa subscribe, because very soon, very very soon, we'll be doing giveaway on this channel. We'll be doing giveaway on this follow, I mean, on this followers channel. Àwọn máa ṣe giveaway dáadáa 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 ni o. When I say dáadáa, very well, maybe once in a month. So we'll be doing giveaway very soon. So ẹ bá wa subscribe sí Follow Family so that ẹ ní miss by the time tá a bá máa bẹ̀rẹ̀ massive giveaway wa. Massive, mo pé I know what I'm saying, I know what I'm saying, as in. Okay, so mo tún ti gbé Temu mi dé, the third one, Temu episode 3. Eba, ó yá now, ó fẹ́ ká tó fi lórí ìdúró. Ó yá now, let me drop this scissors. Ẹ ti rí ibi náà ti gbé wá náà ló mọ̀ nǹkan náà fi kọ bóyá nu mọ́tò wọn. Ẹ ti rí, from Temu. Ẹ ti rí Temu, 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 yeah. So let me show you guys what I order. Come on, what I order versus what I get in it. Anyway, no problem, I have to return it if it's not good. So bó ṣe jẹ́ nìyẹn. Máa ṣì wá ṣe after this one, máa wá show yín àwọn tó wò, àwọn èèyàn tó wọ aṣọ wọn. Okay now, so kẹ́lẹ́ bá wọn pé tẹ́ bá fẹ́ order kan ní Temu, ẹ má ṣe kí ni, ẹ má mi kàn rárá, ẹ má fọ̀, ẹ má fọ̀. Àbúrò mi kan ní ẹ má fọ̀, ẹ má fọ̀. So náà sọ fún mi pé ẹ má fọ̀, ẹ má rùn. So ẹ jẹ́ ká wo nǹkan tá a order ní Temu, ká máa yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. So when we check it, then àwọn nǹkan tó mú wá fún wa, bóyá owó ọ̀tẹ̀. So later on, then the children will be wearing it. All of them will be wearing their own one by one. Ah, kí ló wà níbí? Kí ló wà níbí? Kí ló wà níbí? Èyí, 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 èyí. See this sweater, ẹ ti rí. Ẹ jẹ́ n wò náà.
Ẹ ti ráwọn ṣe rí. Ẹ̀yin tẹ́ bá lọ́mọ wẹ́wẹ́ wẹ́wẹ́ nísìn, ẹ jẹ́ ara lọ jókòó ti Temu. Kẹ́ jókòó ti Temu, kẹ́ má lọ sí aṣọ wọn wà òkè o. Mi sọ pé kí ni bọ̀ fún àwọn ọmọdé. When you're buying clothes for children, especially àwọn ọmọ tí ò tí ì dàgbà lọ títí yẹn, ẹ mọ̀ the way báwọn ọmọdé ṣe máa ń lo aṣọ. Wọ́n bá ti lò bíi bóyá 6 months àbí 3 months, ṣó yé yín? Tó bá ti lo aṣọ yẹn báyìí, ó ti máa máa yọ̀ wú, ó ti máa máa ṣe kinní, so ẹ̀ kàn dànù ni. But when you buy quality clothes, mi lè tọ́ tẹ bá lówó ẹ̀ rà o. Má nà pé kí ló ń sọ, ohun tó bá wọ̀n ló lè rà fọ́mọ ẹ̀ o. But when you buy quality clothes, like you buy it from C&A, H&M and some other market, super, ah no, supermarket, other stores tó ti ń tà àwọn aṣọ, ṣe mọ̀, tó máa ti wọ̀ ọ́, tó ti fi ṣeré ní school, ṣe gbogbo ẹ̀, ṣe mọ̀, at the end of the day, aṣọ yẹn máa ti, wọ́n lè ti bàjẹ́, wọ́n ti da ink sí, ṣe gbogbo ẹ̀. But when you buy this one, wọ́n máa ti lò fún bíi bóyá oṣù 2, oṣù 3 o, or 6 months, I don't know, ó depend lórí báwọn ọmọ yẹn bá ṣe ń lo aṣọ. Wọ́n máa ti lò tẹ́tí rí pé aṣọ yìí ti kò fine mọ́, ó ti ṣe kíni, wàá ṣe kíni, wàá tún dànù, wàá tún rà mí. So ó better kó ra, instead of you to buy, okay, instead of you to buy this one like maybe €10 ele, maybe €10 or €12, màá fi kíní ẹ̀ sí orí kíní tí bá ti tán bá ti pọ́n ti fẹ́ máa wọ̀ ọ́, màá máa fi iye tó ń tà síbẹ̀. So tán bá ti wọ̀ ọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ máa relé dànkẹ́ lọ ra oní bíi oní €30, €50, €40. Wọ́n yẹ pé láàrin wọn 6 months báyìí, aṣọ yẹn ti dìdàkudà. So you rather go and buy this one, then they can wear it. When the cloth is not good, then wọ́n máa sọnù. So then they will buy another one down. Kẹ́ máa kówó ra kíní, but ẹ bá lówó, ẹ máa ra o. You know, it's your choice. Àti jẹ́ kí n shake irun mi fún yín, jẹ́ kí n shake, shake, shake. So bó ṣe jẹ́ nìyẹn. I think this one is for boy. This one is for my boy. Let me put it here. Eh? Eh? For boy. Àbí for the girl? For boy. Àbí for the girl? Eh? For boy, for boy, for boy, for boy, for boy, for boy. Eh? Àbí for the girl? For girl? Àbí for the girl? So let me check this one. I think this one is for boy. For boy. Àbí for the girl? For boy. Àbí for the girl? Ẹ tẹ́lẹ̀. Temu náà ní gbogbo ẹ̀ tẹ́lẹ̀. Gbogbo ẹ̀ ní kinní inú àwọn aṣọ yìí, ó wà òkè. No, to be sincere, aṣọ yìí wà òkè fún winter. Wọ́n bá ti wọ round neck sísàlẹ̀, wọ́n á gbé sweater wọn lé, wọ́n á gbélé ilé, wọ́n á ti gbélé, wọ́n á gbé jáka wọn lé. Wọ́n bí ìyá òtútù yẹn dà, wọ́n tún wá wọ bàtà òtútù sí. Àwọn ya máa heat inú ọya, gbogbo ara wọn ya máa heat débi pé òtútù gan ní kò ní ráyè penetrate rárá àtọ̀. So tọkùnrin nìyẹn. So ìwọ tó bá fẹ́ ra nǹkan ní Temu, you free to buy it on Temu. On Temu. I think this one is for boy. Eléyìí tó wá thick gidi gan ni o. Kí ló dé? Kí ló dé? Àwọn sweater ni. Àwọn bá àwọn sweater ayé. Àwọn sweater ayé ẹ̀dìrí. Ẹ̀dìrí bí náà ṣe rí mọ́ ọwọ́ ẹ̀. So ẹ bá fẹ́ ra sweater, ẹ lọ ra ní Temu. Wọ́n ti rí. Ó dà ń pọ́ Lámìdé ló lélẹ̀, àbọ̀rẹ́ blessed ní tiẹ̀ mọ̀. Màá wò náà ṣá. So òun lélẹ̀. Ẹ̀dìrí. Red and black. Red and black yo. Let me check. Ah, wọn ò fi kíní síbi ilé tí àwọn àtẹ̀fẹ́ mọ̀ bóyá one kíní kan ní àbí one kíní kan. So this is another one. So for the boy, àbí for the girl? Eh? For the boy, àbí for the girl? This for the girl. Ẹ ti rí. Òlélẹ̀. Mẹ́ta, set mẹ́ta ló wà ní. I think it's, àmọ́ wọ́n sọ pé I think, I think, I think. Ó dàbí pé màá lọ. Kẹ́ bá sọ pé kí ló ń sọ? Olówó family, kí ló ń sọ? Bóyá 15 euro, bóyá kìíní kan euro, I don't even know. But máa check lórí kíní tí mo wà, ó wà lórí fóònù mi. So máa check ẹ̀. So eléyìí, ó máa jẹ́ nǹkan máa wọ̀ ọ́ nulẹ̀. Ṣé ti yé yín? Wọ́n ní mẹ́ta. Mẹ́ta ló wà nínú pack kan, mo try àti sọ. Ẹ ti rí, mẹ́ta ló wà nínú pack kan. So wọ́n ní mẹ́ta. So by the time tó máa wọ̀, we will let you guys know. Ẹ ti rí, one, two, three.
Tó máa wọ̀ nínú ilé. So mẹ́ta lélẹ̀. Excuse me. Mẹ́ta mẹ́ta nìyẹn. Ẹ jẹ́ kí n wọlé náà. I think this one is for mommy. This one is for mommy o. Hey, ló fẹ́ tó ìyé gba agbala gbùngbùn gbangbala. Ẹ ti rí báyìí. I think this one is for mommy. Bóyá extra large mo lọ mú nìyẹn, mo fojú di wọ́n nìyẹn dé. Mo fojú di wọ́n pé because sometimes, tẹ́ bá ń ra nǹkan bẹ́yẹn online, ẹ máa expect pé tẹ́ bá rí nǹkan mẹ́rin, máa wò pé à kékeré náà máa fẹ́ mú wá o. Ẹ fẹ́ mú n tó tóbi díẹ̀. At the end of the day, n tó tóbi gbangba yẹn gan lẹ máa wá tún padà lọ mú wá, lẹ máa padà lọ order. So bó ṣe wà yìí nísìnyí, ó tóbi, ó tóbi, ó tóbi. Either I wear it like this or mo ní machine. Either I wear it like this or mo slim fit ẹ̀. So àṣekànnù méjèèjì, either kí n wọ̀ or kí n slim fit. So bí eléyìí ṣe jẹ́ nìyẹn ní Temu. Ẹ á máa rí lórí, ẹ má wọ̀lọ̀ òtútù dídé nìyẹn, ẹ máa rí lọ́rùn wa, ẹ máa rí nínú fídíò wa, ẹ máa rí nínú fídíò. Let me throw it on the bed. So another one is this. For the boy àbí for the girl? For the boy àbí for the girl? See na, see something, see Temu. Ẹ mú síbẹ̀ yẹn. See Temu. Ó yá na, ó yá na. Something extra for your money. You see? Ẹ ti rí extra motor oil. Ẹ ti rí, ó dẹ̀ fine. Eléyìí, ṣé sweater náà la máa pè ṣá? Sweater ní bọ̀tọ́ ní láti wọ nǹkan kan sísàlẹ̀ bó ṣe wà yẹn. So òun lélẹ̀ for the boy àbí for the girl? Lélẹ̀ for the boy lélẹ̀. Ẹ ti rí, ẹ ti rí. Do you see me? You see me? So òun lè máa ní, ẹ máa ní follow Madam Follow Family, ó ṣeré jù. Yes, mo ṣe máa ṣeré gan-an, máa ṣeré gan, then máa rẹ́rìn gan. Then when you laugh, it's good for your health. Ẹ lọ bí rẹ, lọ gbá research. Tó bá ń ṣojú pọ̀ ní gbogbo gbà, ẹ má jẹ́ n parọ́ fún yín, onítàn wa tètè gbó. Àṣírí tó wà ń bẹ̀ nìyẹn. Torí ìwọ tó jẹ́ pé gbogbo ìgbà ló máa ń kanra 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 kanra, wà á tètè gbó. Tó bá sọ yìí jẹ́ fún wa ní ẹ̀ àwọn rò bóyá ti jù báyẹn lọ ni. But when you put smile on your face every time, every time you put smile on your face, wọ́n máa look younger ni. Tí máa sọ age mi fún yín bí mo ṣe wà yìí, ẹ máa ní irọ́ ni, irọ́ ló pa, àní kò ń ṣe age ẹ̀. But let's leave that one for other time. So òun lélẹ̀. So ẹ máa rẹ́rìn mí ní kankan, máa rẹ́rìn ẹni o, but just keep yourself smile, keep yourself happy. Kò sí ẹni tí ò ní ṣòro nínú ayé yìí, but you keep it aside. It's good for your own head. When you keep your problem aside, then you make yourself happy. So bó ṣe jẹ́ nìyẹn. Má bínú dàyà sẹ́yìn òyìnbó jáde. So ilé, I think this one is for girl. Yeah, ní àwọn màmí lélẹ̀, white. Ẹ ti rí òun náà, òun náà soft, but òun kàn ní kinní nínú ni. Ah, bí máa rí báyìí, ó kàn white lọ. Ó soft nínú ẹ̀, máa tó máa ń soft nínú yẹn. Bó ṣe rí nìyẹn. So bó ṣe wà yìí, tán bá ti lò fún kinní báyìí tí mo ti rí pé ó ti ń ṣe kinní after 3 months, 6 months báyìí, a package ẹ̀ wá bí kò sí ni. So ẹ̀jẹ̀ nìyẹn. But ìwọ tó bá ní wọ́n á lówó ẹ̀ láti ra quality things fọ́mọ ẹ̀, rà o. That's not the problem, but you have to be saving money. Kí n sọ wípé owó kò owó, when you see money, use it in a reasonable way. Ṣó ti yé yín? Tẹ́ bá rí owó, ẹ ná bóyá kẹ́ ẹ ṣe ná tó máa wà okay, because owó máa ń wọ́, máa ń lọ ni. That one for another video, another banger nìyẹn. Wow, see this, see something. Oh my God, this make me happy. This make my head hot. Eyín mi máa yọ. Ẹ yẹ ẹ̀ka jáde, ẹ ti rí ẹ̀ka. Wow, ó fine, ó fine gan. Ẹ oní ṣó fine gan, ṣó fine gan? Ẹ Ẹ ti rí. So bó ṣe rí nínú bí ìta ṣe rí ni. So ìtẹ́ bá like bẹ́ẹ̀, ẹ pick ẹ̀, ẹ pick ẹ̀ kí n bá yín send ẹ̀, ẹ pick ẹ̀ kí n bá yín send ẹ̀ ìtẹ́ bá ti like. Go and eat. So I think ó ṣì kù. Let me check this one. Ẹ lọ jẹ́.
Yes.
Wow, this is another one. Ah, eléyìí ò ní kankan lára o, kò ní fìlà. Okay, 13 to 14 years. Ó ti ṣe tán bá mi kàn yẹn sí. Màá lè mọ ẹni tó ní because I have two boys, two girls. Wow, fine. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Bó ṣe rí nì. Ó thick ẹ̀. Kò sọ́mọ tó máa at least bó ṣe wà yìí. Tó bá lò fún this summer tí summer fi lọ. Ṣe ti then by next year, then we throw it away, we buy another one for winter. No be so? Na so we dey do for here. Tó bá ti raṣọ winter fún wọn ní year tán ti lò nísìnyí, summer ṣe lọ, summer kí n sọ pé summer ṣe lọ ni. So then this cloth is for winter. Bó tẹ̀ ṣe jẹ́ fún winter yẹn, wọ́n máa ṣì lò fún January, February, March, April, May, June. Tó ti yé yín bẹ́yẹn? So wọ́n máa lò ó fún. Tí ó bá tí ì bàjẹ́, wọ́n máa lò ó. Tó bá ti ṣe pé ó ti ń ṣe kinní, ìgbà àfẹ́wé. So ó ṣe jẹ́ nìyẹn. Ó dẹ̀ thick, ó tí I wish kẹ́yìn náà touch, ẹ touch, ẹ touch, ẹ touch. Ẹ ti rí, ó dẹ̀ thick lọ́wọ́. Hey, oh yeah, oh yeah, for the boy, eh, for the girl, eh, for the boy, eh, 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 gẹ́gẹ́, gẹ́gẹ́, gẹ́gẹ́. Ẹ rí kíní, lace thin moisture, moisture. Ẹ má jẹ́ kéyìn mi yọ ẹjọ́. Formula to match your skin tone. Ẹ ti rí kíní. Ah, ó máa ń dorí kodò ńgbà míì tiẹ̀. Ẹ ti rí bó ṣe wá yìí. Bí wọ́n bá ṣe lo wig yìí, kẹ́ tó lò sí irun yín, ẹ máa kọ́kọ́ spray sí inú wig yẹn. Tẹ́ bá mú dání, ẹ máa spray sí. So oríṣiríṣi colour ló wà o. Ṣe mọ̀ eléyìí bíi brown ni, because this one match my skin. Then àwọn tó tún light jù lọ wà, tẹ́ bá pupa fo, ẹ máa rí mbẹ̀. So ẹ máa spray ẹ̀ sí. Ẹ bá ti spray ẹ̀ sí, ẹ máa wá fi sí, ẹ ṣẹ̀ máa wá lẹ̀ mọ́ orí yín. Eléyìí ní ìsìn glueless lélẹ̀, ṣó ti yé yín? Eléyìí ò ní ìdí kí n fẹ̀ṣẹ̀ fi glue sí, glueless ni. So tó bá jẹ́ tó eléyìí ní ìsìn, mo lè fi, I mean, mo lè fi eléyìí ní ìsìn kíkan spray ẹ̀ sí, á jẹ́ kó bá skin colour mi mu gidi gan, tó jẹ́ pé ẹ̀ ní mọ̀ pé kò ń ṣe weave on. So àwọn míì náà wọ, oríṣiríṣi colour ló wà. Wọ́n ní ẹ ti rí bẹ́yẹn, ẹni yẹn lélẹ̀. So ìgbà tó fi sí, so ìgbà tó lò tán lélẹ̀, ẹ ti rí, ẹ ní mọ̀ pé kò ń ṣe irun ẹ̀. Ẹ jẹ́ kí lè sápò. Ó wà important, ó wà important fáwa. Ewé, wetin be this one like this? Ah, eléyìí máa tóbi, eléyìí máa tó òkè tàgbàlá tọkùnrin lélẹ̀. Tọkùnrin lélẹ̀, tàgbàlagbà lélẹ̀, tàwọn bàá mi lélẹ̀. Ẹ ti bẹ́yìn. So, ah, ṣé ẹ ti rí ṣá? Ṣé ẹ rí dáadáa? Ẹ ti rí. So another one nìyẹn. Ẹ ti fẹ́ tán, ẹ ti fẹ́ tán o, tó ti fẹ́ tán. So this is another one. Wow, everything ló tiẹ̀ ní kinní inú. Yeah, I take this one. This one is for my small boy. Yeah, torí nǹkan kan náà mo máa ń sábà mú fún wọn. So ti kékeré lélẹ̀, tọkùnrin kékeré lélẹ̀, tọkùnrin àgbà nìyẹn. So ó ṣe jẹ́ nìyẹn. Ó jẹ́ kí wọ́n lé ìwọ̀n yẹn. Lélẹ̀. This one is for precious. Wow. Ah, ilé náà fine. Ilé náà fine o. Ilé náà fine, ẹ ti rí. Ẹ ti rí báyẹn. Òun náà everything ló ní. Everything ló ní kíní nínú. Mi tí rí tó ní kíní nínú gbogbo ohun tí mo rà. Tó ní flare flare àbí kí lẹ máa ń pe kíní. Ẹ̀hẹn, tẹ́ ẹ bá ti mọ orúkọ ẹ, bá mi sọ ní English. Ẹ má bínú. So let me put it there. I think aṣọ nìkan ló wà níbí tiẹ̀. Aṣọ nìkan ló wà níbí, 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 níbí. Tọkùnrin lélẹ̀. No, tóbìnrin, yeah, tóbìnrin lélẹ̀. Yeah, ẹ ti rí. Eléyìí ò ní flare flare, but inú ẹ̀ soft.
So òun lélẹ̀, ó ti rí bẹ́yẹn. Ó jábọ̀ o, ó máa mú níta. Gègé, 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 gègé. I think this one is for the boy, àbí for the girl? For the girl ni o. This one is for the girl. Òun náà ní kinní nínú. Yeah, for the girl. This one is for the girl. So that one's for the girl. And then this one for the boy. Torí ọmọkùnrin mi kékeré yẹn, tá bá tí mo lọ sí kindergarten báyìí, àgàgà kójò bá rọ̀, tá bá fún umbrella bá, a máa rojọ́ rojọ́ pẹ̀lú umbrella yẹn. A máa rojọ́ tá fi máa dé school ni. But tó bá ti rárá wọ ilé, ẹ ti rí, tó bá ti rárá wọ ilé, no cause for alarm, abeg. Ìmáa rojọ́ pẹ̀lú umbrella yẹn, umbrella yẹn bóyá ó máa ró lọ́wọ́ ni, bóyá kò kàn like ẹ ni, I don't know. So òun lélẹ̀, ó ti rí báyìí. Tó bá ti rárá wọ ilé jẹ́, òtútù ò ní ṣe kí ni, I mean, òjò ò ní lè dá rẹ̀, ara fi lè cover orí ẹ̀. Mi ò ní máa pariwo pariwo lórí umbrella, pé kó lọ umbrella. So bó ṣe jẹ́ nìyẹn. Tá bá rẹ́yìn tẹ́ ẹ ti bá subscribe. Ẹ má dá mi lóhùn jàre. Òun lélẹ̀, so bó ṣe jẹ́ nìyẹn. Tá bá rẹ́yìn tẹ́ ẹ ti subscribe sí Follow Family, ẹ bá wa subscribe, bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, massive giveaway ó ṣì ń bọ̀. Maybe I will be saying it in my channel from now on. Okay, I will be saying it from now on pé ẹ bá wa subscribe. Ẹ̀yin tẹ́ tí ń bá wa bọ̀ láti ilẹ̀, ẹ bá wa subscribe, bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment, so that ẹ bá wa tẹ notification bell, so that by the time tá a bá máa ṣe giveaway yẹn, mi sọ pé nísìnyí o, mi sọ bẹ́ẹ̀, but ó ṣì ń bọ̀ láìpẹ́. So driver sọ pé tẹ bá subscribe, tẹ bá tẹ notification bell, by the time tá a bá máa ṣe giveaway yẹn, ẹ máa rí, ẹ̀yin náà jàǹfààní ẹ̀. Àfi kí yín iṣẹ́ takuntakun tẹ́yin náà ń ṣe, tẹ́ ń bá wa wo fídíò wa. So ẹ ṣé gan, see you next time. Oh, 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 dàbọ̀.